Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the
Kì í bá wọn múlẹ̀ làáké, àjèjì bá bá wọn múlẹ̀ làáké. Èyí bá lè peku kó peku, bá lè pààrọ̀ kó pààrọ̀, ìgàngán ọ̀nù ẹ̀rẹ́ kó má pa. Ìyẹn ni pé tó o bá jájòjì, tó o bá wọnú ìlú wa, gbogbo àrà tó bá wùn ẹ́ ní kó o máa dá. Àrà tó bá wùn ẹ́ ló lè dá. Nǹkan tó ń sọ pé ìgàngán ọ̀nù ẹ̀rí kó má pa ni pé jíjíjí ọmọ ìjìnlẹ̀, ọmọ ìlú gangan, ọmọ Ẹ̀gbá gangan. Ó jẹ́ ọmọ nǹkan ọmọ Ẹ̀gbá wọn àgbọn ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà ìṣinṣin, ìgbà ìṣinṣin kì í dènà dọ̀wọ̀ ọwọ́ bàbá ẹ mọ̀ ní ẹ orí yẹn ni àwọn tó kọrin yẹn wọ́n mọ nǹkan tó fi ń sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ tán Lísàbí ní Lísàbí ọmọ agbóǹgbà kàlà. Ẹgbà kí n kò ṣe tẹnu. Mo gbé gbogbo ẹ̀mí ní nítorí ọkọ ni o, torí ọkọ ni o, torí ọkọ ni o, torí mo fẹ́ jèrè ọkọ, mo lè kọ́ ọmọ mi jèrè. Mo ṣe ṣé kò yé yín? Kò sẹ́ni tó gbàpò tí èṣù débí, you understand? Kò sẹ́ni gbàpò tí èṣù débí. Èèyàn gbàpò tí èṣù wá bí a máa kọ̀ lórí ẹ̀ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe wà, Jésù lọ́ba, òun làwọn àfi máa ń ṣẹ́gun oṣó, àfi ṣẹ́gun àjẹ́, ṣẹ́gun lẹ́bọ̀ lóògùn, onítìràkà, aláwọ̀pá, aláròkà, gbogbo àwọn kinní kan, gbogbo yàmàyàmà yẹn, Jésù làwọn àfi ń ṣẹ́gun wọn. Ó ń ṣẹ́gun, ó dẹ̀ ń ṣẹ́gun yẹn fún gbogbo ọ̀nà. Torí ẹ̀ ni mo ṣe rìn ní Ọbańlá Elizabeth. Orúkọ yẹn is unshakable. Tí n bá máa táyé wá báyìí, mí níjẹ́yàwó ọba ńlá, ọmọ ọba ńlá gangan ni máa jẹ́. Kọ̀ǹfàmá àpò ọba, ọba ńlá, ọba, ọba ńlá, ọba gbangba, ọba big, ìyá ní ọba big, ìyá ọba ńlá, ọba big, ọba big, ọba big. Grandma, grandma kọ̀ǹfàmá, mọ̀mísí kọ̀ǹfàmá. Ẹ gbàgbé wèrè godmother tó gbáàsì kojú. Ìrí la wà gbọ́ tí kú ọ̀dọ̀dọ̀ wa wà. Ẹ̀sùn. I no dey manage life o. I no dey manage people. I no dey manage anybody. I don't manage. If I don't want to do with you, I no do with you. Na by verse. Ẹ̀sùn. Ẹ má lọ wá o. Respect ọkọ ni o. Ah, oh. Kò sí wàhálà. Ojú ah, ọba ni Jésù o. Wáṣáàkì fún kẹgbẹ́ èèyàn tẹ love mi yẹn. I love ẹ, yẹ kí n tètè máa lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Daddy mi tí mo gbé lọ sí airport lánàá yẹn, bàbá yẹn, wọn bàbá alárùbáríkà, bàbá yẹn kọ́lé lọ́wọ́ mi. Ó dé Nàìjíríà báyìí, ó ń wò nínú ẹ̀ ń dùn pa ni. Bàbá yẹn ti padà sí UK. Àwọn ni mo gbé lọ sí airport lánàá. Mi ìfẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé mò ń lọ sí airport lọ gbé bàbá oníbàbà lọ airport mi. Nígbà tí daddy lọ kọ́ síbẹ̀ pé àti ń lọ airport. Màjẹ́ kán lọ dènà dé bàbá oníbàbà. Bàbá ti lọ, ìgbà tó wà London, inú ẹ̀ ń dùn ni. Ah, ẹ bá rí ilé tí mo kọ́ bàbá yẹn kọ́. Ẹ̀yìn ẹ rí nígbà tí mo post ẹ̀ náà, ẹ rí bí tí mo ṣe ya fọ́tò mi. Confirm ni. Mo sì ń gbélé bọ̀. Ẹ má worry o. Máa ṣe live. Máa ráyè lọ síbi àwọn ibi tá à ń kọ́lé lọ ẹ̀ máa fi ṣe live, máa jẹ́ kẹ́ ẹ rí i. Ṣóyè yín? Ah, no packaging here. Ohun tí n bá ń ṣe mò ń ṣe ni nobody. Ayé Hydron Homes and Property. Ìmọ̀ bá ní Elizabeth mo kọ́kọ́ advert lórí ẹ̀. Kí náà kí ni daddy fẹ́? Wọ́n ti ń pè. Ah, Hydron Homes and Property. Èmi Ọbańlé Elizabeth ló kọ́kọ́ gba ambassador lórí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media yìí. Èmi tí mo kọ́kọ́ gbà rè ambassador àwọn onílé onílẹ̀ tó kọ́kọ́ talé talẹ̀ lórí àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Èmi tí mo kọ́kọ́ gbà rè. Ó dẹ̀ ní mi ò ṣe mọ́ ni mi ì ṣe nìyẹn. Tí màá ṣe mọ́, mo ṣáà ń ṣiṣẹ́ mi underground. Mo talẹ̀, èmi talẹ̀ Nàìjíríà, mo tún tà ní Canada. Ẹ̀yin èèyàn mọ̀ náà. Mo ta Canada, mo talé talẹ̀ Canada. Orí tèmi ní àwọn èèyàn ìjọba Canada ní kọ́ máa talẹ̀ fún ọmọ Nàìjíríà mọ́. Ẹ̀yin èèyàn ti gbàgbé ni.
Tí máa bọ́ sórí social media, tí máa ní come with less than 50,000 kọ́ wá ra lẹ̀ ní Canada, ẹ ti gbàgbé pé mo advertise ẹ̀. Mo ṣe bàǹdà mi látẹ̀kọ̀, mo tún ṣe dé Canada immediately tara lé wa yẹn. Ẹ ti gbàgbé pé mo ṣe ni. Kí ni àwọn afẹ́ máa sọ fún mi? Bẹ́ẹ̀ ni èmi ti ṣe, èmi mo dẹ̀ ṣe ń ṣe, kò sẹ́ni tó lè mi kò díẹ̀, kò sí, torí bẹ́ẹ̀ àwọn tó ti dé díẹ̀ gan ńgbà tọ̀ràn dímọ̀ tọ̀ràn dìmọ́ díẹ̀, wọ́n ń pariwo lọ lójoojúmọ́ ni. Ṣé mọ̀ àìmọye tí n bá sọ̀rọ̀ bí n bá gbé kìyẹn òmí pé mi ò ṣe náà, mo ń ṣe dọ̀la, bó ṣe ń ṣe dọ̀la. Abẹ́rẹ́ ilé wa Canada ní ilé pẹ̀tẹ́sì alájà mẹ́ta, alájà mẹ́ta ni tó dúró re. Ìyẹn náà tó fọmọlúwàbí náà, àṣejù nínú àríyá. Ilé pẹ̀tẹ́sì alájà mẹ́ta, seven bed nísàlẹ̀ tó tẹ̀lé seven seven seven, ọ̀nà 21. Ṣó easy easy ní Canada? Kí àwọn á ní kí ni mo dá nǹkan Jésù ṣe, adúpẹ́ fọlọ́hún. Owó wa là ná kò jù bẹ́ẹ̀ lọ. Owó wa là ná kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbàgbé wèrè náà bá ní mi stable stable pé kí ni ṣe stable tọmọléèwé tẹ̀ ń sanwó school ẹ̀, àbí stable tẹ̀ ra data fún mi, stable tó yẹ pé ilẹ̀ bá mi kọ social media, stable tó yẹ pé ló mú mi lórí social media, stable pé kí ni fan go stable, whether solar or electric fan, fan ò stable, ó máa ń yí kiri ni. Fan tó bá ti stable ní ìsá máa tún ọrùn ẹ̀ ṣe kiri ni, torí kò ní ìfẹ́ yín tẹ́ bá ń bí kò ní ìfẹ́ gbogbo yín délé. Fan ò stable o, màá wá stable síbo ìyàwó àgọ́rùn mi so stable kankan kọ́. Mo gbàgbé ẹ̀, mo talẹ̀ ní Canada, mo ta ilẹ̀ ní Canada, mo kó àwọn èèyàn wà ara lẹ̀ ní Canada tí mo fáwọn agent ó àkàrà ogun ìyẹn ò ń ṣe kínní mo ṣe ní. Tí n bá ráwọn fídíò ẹ̀ máa àwọn tó mọ̀ mọ̀ pé mo ṣe bí. Tí n bá ráwọn èèyàn, I will let you know. I said in èmi tí mo sọ lórí ẹ̀ tí wọ́n pè mí ni mò ń kó àwọn èèyàn wá, mú àwọn èèyàn lọ bá àwọn agent. Kí ló ń bá mi sọ? Mo ta, mo gbowó mi, mo tẹ̀mí, mo máwọn èèyàn wọ ọmọ Nàìjíríà lèmi, èmi lèmi máwọn èèyàn lọ tó lọ báwọn agent Canada lọ talẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ṣe ẹ̀ṣẹ̀ mọ̀ mi lórí social media ní? Ṣé mi wá kéré nú ayé ni? Ọmọ irú iṣẹ́, ọmọ iṣẹ́ tí mò ń ṣe, ọmọ àwọn tí mo ti connect lé ni. Ṣé tèmi ṣe nìyẹn? I do networking. That is what I do. That is what I do. Tó o bá mọṣẹ́, o mọṣẹ́ nìyẹn. Èmi mọṣẹ́ tí mò ń ṣe. Mo fi Kristi búra, nínú London yẹn, ilé téèyàn kan gbé fún mi tán ní kí n bá wọn tà nínú London tí mò ń ṣe underground iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Tíṣẹ́ yẹn bá dún, ẹlòmíì àdákú. Kí ló ń ṣe yín náà? Ṣó nígbà tá a bá ń post ilé tá à ń ṣe kinní lórí social media, tá à ń post kinní lórí social media? Networking lèmi ń ṣe. That is what I, in fact, that is what I trained for. That is what I trained for. Ìjọ tí n bá ráyè, tí n bá kó gbọ́n certificate mo ti gbà lórí pé àṣẹ networking kìíní, tí n bá kó síta lẹ máa lanu. Mo ń lọ gbà, mo ń la àwòṣe pé mo kàn lọ bẹ̀ ni. Mo máa ń lọ ṣe conference bẹ́ẹ̀ ni. Mo lọ kó ìmọ̀ kún ìmọ̀ ni. Experience tí mo ní, gbàgbé ẹ̀. Tó o bá kàwé, tó o jẹ́ professor, mo fọlọ́n búra, òní tó mi ní láti ṣe business. Business oriented person ní bí ẹni pé mo jókòó síbi ẹ̀rọ pé bóyá kíní kan wà ń bẹ̀. Ṣe rò pé easy kí àwọn jókòó kó máa fa àwọn èèyàn ṣàkẹ́kẹ́ ẹ kíní kan ẹ fẹ́ kan mi ò rán yín ṣe? Ẹ rò pé easy ni? Ẹ wáyé kí n tún fún yín ní nǹkan. Mi ò tí ì gèrè APC o. Wàláì, máa jèrè APC, máa gba owó lọ APC gidi, máa ṣe nǹkan ní APC, máa jẹun APC, torí nǹkan ibi tí mo ṣiṣẹ́ sí ni kọ̀ǹfàmá. Máa jẹun APC, ibi tí mo ṣiṣẹ́ fún ni. Ohunkóhun kan bẹ́ẹ̀ yóò dẹ̀ ń yàn, máa jẹ́ kọ̀ǹfàmá. Tí n bá bẹ̀rẹ̀ sí jẹun APC, kí lẹ fẹ́ sọ? Ayélujára àpòkùnso, kí lẹ fẹ́ sọ fún mi? Ẹ jẹ́ kí n máa jẹun APC. Ẹ jẹ́ kí n tiẹ̀ gba half done contract kan lásán, kí n wá tún wá kó owó bẹ́ẹ̀, kí n tún kó mọ́ra wọn. I have a sister here, Queen ló ń jẹ́, ó wà ní Canada, ó wà lamẹ́ríkà. Agent ló ń ṣe, real estate ló ń ṣe. Ó wà náà, ó register under mi ló ti register ginger. Òun náà ti ń ta ginger nísìn. Bó ṣe wà yẹn, ginger estate agent gidi ni. Èyí rẹ̀ sọ fún mi pé alpha gbélé wá kí n bẹ́ẹ̀ tà tí mo dẹ̀ máa rówó. Ẹgbàgbé wèrè àwọn talẹ̀ ń bá wíta ní set yín bí. Ṣe rò pé ariwo orí social media nìkan lèèyàn fi ń pariwo ni? Ariwo kọ́. Pàǹdà tí mò ń wọ̀ yìí, àlàáfíà ni lórúkọ Jésù, àlàáfíà ni. Bí o bá ń ṣiṣẹ́ ọmọ, o máa wọ pàǹdà.
Ó dẹ̀ ní ṣe kọjá ìyá ara ẹ̀. Bí má tiẹ̀ lọ ṣe bìrì ní Ìsẹ́yìn bí lè pé bo mo ti rówó. Ẹ lọ wá bí jókòó sí, èmi òrojọ́. Akíntọ́lá tapanla rí, kò kan anybody, kò kàn mí. Bá a má tiẹ̀ mọ̀yàn, bá a má jẹun sínú, bá a má jẹun, kò kan anybody. Sofa tí n bá ti jẹ àgùdà, mi ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì tí n ti gbó lọ́wọ́ anybody. Iṣẹ́ ọwọ́ mi mò ń ṣe. Owó wa là ń ná. Mi ò gbówó lọ́wọ́ ẹnìkan kan, èèyàn kan ò yá mi lówó, mi gbowó mi ìyàwó mi kan, mi gbowó mi kan. Iṣẹ́ ara mi mò ń ṣe. So ẹ lọ wá bí jókòó sí o. Ọkàn mi mà dáhùn máa ń wò yín tẹ́ ń ṣe kínní ẹ bá ṣe pé kẹ́ gbé wo dání. Wọ́n lọ gbẹ́bọ sóríta mẹ́ta nítorí àwa. Ẹ kùrùkẹrẹ ó di ilé adáhùn ṣe, kùrùkẹrẹ kùrùkẹrẹ ó di ilé oníṣègùn. Ogun ràn wá o, ẹ má wulẹ̀ sáré kan. Ẹni Ọlọ́run ló fẹ́ kọrin kan lẹ́ẹ̀kan, ó ti gbàgbé orin yẹn o. Ẹni ọládà ó yá sáré wá kọrin yẹn torí mo fẹ́ parí iṣẹ́ yìí. Ẹ jẹ́ kẹ́ni ọlá kọrin, ó fẹ́ kọrin. Ọmọ mi náà lórin tó fẹ́ kọ, mí ìmúrin yẹn kọ. Òǹṣì ni. Ah, ta ló ń sọ? Àwọn ọmọ yóò gbádùn. Ọ̀yà kọrin tó fẹ́ kọ, àwọn ọmọ yẹn máa kó sí.
Ọpẹ́ fọ́lọ́run àṣàbíàdé o ló fi jẹ́ ọpẹ́ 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 la fi máa gba ẹ̀kún oore. Ìgbà tí wọ́n náà sùn ṣèbó lẹ́nu ó fẹ́ sọ pé ó mọ̀ pọ́bọ̀ Ọlọ́run kì í gbowó. Erin lọmọ abó mọ̀ pọ́bọ̀ Ọlọ́run kì í jẹ̀bà o. Ọpẹ́ tó fẹ́ràn ló sọ pé kàdẹ̀ máa mú wá.
Gẹ́gẹ́ kéré gẹ́gẹ́, ah, ó dùn, ó dùn. Alẹ́ ẹ̀gbọ́n ìlànà wọn mórí kọ, wọ́n lanu. Kí ni Fatai ní kọ́mọ ègbè Fatai, orí ẹ̀ dá lọ́rùn, orí ẹ̀ dá lọ́rùn. Ẹ̀yin èèyàn, kò jù bẹ́ẹ̀ lọ. Ó jì before àwa ti wà ń bẹ́ẹ̀ tipẹ́. Ẹ gbàgbé gbogbo yẹn wọ ẹjọ ẹjọ ẹjọ. Àwọn òrojọ́ mi ìrojọ́ o, ẹjọ́ kẹta tẹ̀tù. A máa tajà ń bí ẹgbẹ́ àbẹ̀ ìdáhùn. Èmi Ọbalẹ̀ Elizabeth máa tajà ń bí. Ohun téèyàn ò lè fi ṣẹ́ èmi lẹ́yìn nìyẹn ń bì báyìí. Èyí ò bá àròjọ́ di next season. Kíyàn gbé ẹ kíní kan ìgá, kò sí ohun tó jọ. Ẹ má gbà bò sí wá bí ìbílẹ̀ ti bá mi, ọjà mi mo dẹ̀ ń tà. Kíyàn má gbé, ẹ má gbé àbòsí dé bí. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tẹ̀mí ń sọ fún ẹni tí bí pé bọ́ọ̀tà kó máa tajà ẹ, ó wà ń bẹ̀. Ṣé wọlé sẹ́yìn lẹ sọ? Ṣé ẹ wà ń bẹ̀? Sẹ́yìn ẹ̀yin lẹ sọ? Ní ìwà mọ́ bí ẹni tí ò ó kàn ní ẹni tí ò ní rack earring rack báyìí lásán kò ṣe even gan. Kí lorúkọ ní plane tó fi kó ṣe jewelry sí tó ń stand tí ò ní lásán, báwo náà ṣe fẹ́ copy ẹ̀? Mo dẹ̀ bá yín wí nígbò jẹ́mi gangan ni mo ṣe bàtà oní táyà, tí mo ṣe bàtà táyà, tí mo gbá bàtà táyà, tí mo gbá lé yín lẹ́sẹ̀, tẹ́sẹ̀ yín fi ga tẹ́ rò pé ju bẹ́ẹ̀ ṣe wà lọ́yẹ̀ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ nǹkan kan. Èmi mo gbá sí yín lẹ́sẹ̀. Tẹ́ ẹ bá débi báyìí, ẹ máa rí fọ́tò. Kò sí ohun tó jọ, kò sí ohun tó jọ. Akàn àpọ̀nlé là ń fúnra wa. Ṣé gbogbo àmà débẹ̀? Wàláì, tí n bá ti lọ sí China nísìn, máa fi ṣọ́ọ̀bù àwọn òyìnbó yẹn wọ̀nyí, máa fi picture wọ̀nyí. Tẹ́ ẹ bá rí fọ́tò anybody ń bẹ̀. Ìwà ni èwo ni kinní gan pàápàá? Kí la wá ń wí? Kí là ń wí? Jọ̀jọ̀ má lọ gbé yẹn wá. Àwa tá à ń ta jewelry adára wa mọ̀, everybody ló mọ̀. Àwa tá à ń ta gbáǹda wa mọ́ra wa. Má gbé yẹn wá bí tàbá dẹ̀ ń sọ kẹ́yìn tó nípa àfi ń pọ́nra yín lé, àfi ń pọ́n yín lé ká ẹ̀ kíní kan báyìí lọ́jọ́ kò sí ohun tó jọ, kò sí ohun tó jọ ń China, kò sí nǹkan kan tó jọ, sí ohun tó jọ. Má pọ́nra yín lé ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Àwòrán góòlù ń bí pàǹdà là ń rọ. Àwọn èbó dẹ̀ tí ń rọ nǹkan wọn lẹ̀, bàbá rí la máa rà. Èmi jewelry tí mo ṣẹ̀ ṣe wọlé àrùn jewelry, àwọn jewelry mi yẹn dà? Mo rí ti ọbálà kìnìún, mo rí lórí iṣẹ́ kíní òyìnbó ní. Ẹ ṣáà rí pé mo wọ̀ sọ́rùn ni. Ṣé mi ni mo ti lọ ṣe lẹ̀ ni mo wọ̀ sọ́rùn ni? Mo wò ó, mo ní sẹ́yìn èèyàn máa like ẹ̀, wọ́n dẹ̀ like ẹ̀. Mo tiẹ̀ sọ fún òyìnbó yẹn kókó bá mi ṣe. So kí wá ni ìyẹn ọba lẹ́ẹ̀kùn wo ẹ̀yìn ọba lẹ́ẹ̀kùn yẹn? Èyí tí mo dẹ̀ ṣe onídọ́bù yẹn dọ́mú wá tí mo ṣe tí gbogbo èèyàn bá mi rà, mo ti tà láàárọ̀. Ìyàwó èèyàn pàtàkì pàtàkì ti rà gan rẹpẹtẹ lẹ́ni. Aláwọn tí mi ò expect pọ́n lè pè mí lẹ́ni, wọ́n pè mí, wọ́n rajà lọ bí wọ́n rajà lọ jẹ́ntìrẹrẹ.
Jantirẹrẹ, àwọn olóyè olóyè, àwọn èèyàn pàǹtí, àwọn èèyàn pàǹtí pàǹtí pàǹtí, jàǹtàn jàǹkàn jàǹkàn tí wọ́n rajà lọ́wọ́ mi lẹ́nu ẹ́ ní China. Ohun tí mo ṣe rèé, ohun rèé. Kò ní dáa fẹ́ni bá ṣàbòsí, ẹni bá ṣàbòsí ò ní ṣoríire, kò ní jèrè. Tí n bá wá bí wá ṣàbòsí fún yín, jewelry yìí, òyìnbó mi ló fún mi, òyìnbó ló fún mi ní jewelry yẹn. Bó ṣe fún mi ní jewelry yẹn, mo dẹ̀ wọ̀, mo wọ̀ ní àwọn èèyàn ní àwọn like ní January, tẹ́ bá rántí, àwọn like jewelry, àwọn nínú ẹ, àwọn like jewelry. Mo dẹ̀ fún àwọn òyìnbó, mo dẹ̀ sọ fún àwọn èèyàn ní kí n ṣe láti mo dẹ̀ ti rí ìrọ̀pọ̀ tó àwọn gọ́tẹ̀ tí ń sanwó lẹ̀. Mo dẹ̀ sọ tó wọn máa ṣe iye báyìí ló máa, wọ́n dẹ̀ ní kí n ṣe, mo dẹ̀ ṣe. Àwọn èèyàn ní èmi fúnra mi, mo ní kó bá mi ṣe yẹrí sí, kò sí yẹrí ń bẹ̀, kò sí àṣẹ ní bẹ̀ mi, mo ní kó ṣe sí. Nígbà tó dẹ̀ máa gbé gẹ́gẹ́ tí máa ṣe, mo gbọ́dọ̀ ṣe tó fi 120 pieces. Ó dà, kò burú dẹ̀ nítorí ìbọ̀, ó dẹ̀ bá mi ṣe. Mo dẹ̀ gbé àwọn èèyàn rà, ẹlòmíì dẹ̀ tún gbé wọn èèyàn rà. First nǹkan tí màá kọ́ ṣe téèyàn mo lè ní mo ṣe láyé mi lélẹ̀ pé mo ṣe jewelry yẹn, ó pọ̀. Lẹ́yìn tí mo dẹ̀ ṣe yẹn, mo ṣe ẹ̀yìn kí náà ti ń pè ẹ̀yìn oníbà ẹkùn. Oníbà ẹkùn yẹn, mo gbé sọ́rùn, àwọn èèyàn náà like ẹ̀. Mo dẹ̀ ra immediately, mo dẹ̀ order fún òun rèé tó níbà òun rèé tí mo fi sọ tẹ́mi fi sọ tèmi lọ́ba ńlá kìnìún, torí tí wọ́n bá ti ń sọ pé kìnìún, ọba ńlá kìnìún lélẹ̀. Káwọn èèyàn rà kó ní kálukú náà. Nígbà táwọn onílà bá wọ tiwọn, káwọn kékeré wọ tiwọn. So kí wàá ní kíní, kí ló wà ń bẹ̀? Eléyìí ni mo tún ṣe. So kí ni kíkìkì tí mo dẹ̀ ṣe tí mo tà ní gbàǹjo-gbàǹjo 2,000 ó ṣèṣì ìyẹn. Gbogbo àwọn èèyàn ọ́fíìsì òyìnbó yẹn, mo ti rí gbogbo sample tí mo mú, èmi kọ́ mo mú lọ ọ́fíìsì ẹ̀, mo ti mú gbogbo sample, mo dẹ̀ mú bẹ̀, mo dẹ̀ ṣe, mo dẹ̀ rà. Mo àwọn nǹkan tí mo rí tó bá ti rí àwọn òyìnbó tó ń ṣe, wọ́n á sọ wọn pé tó wá máa ṣe èlò iye pieces báyìí ni mo dẹ̀ ṣe. So kí ló ṣe wá di ẹjọ́? Kí ni mo ṣe? Tètí mi yìí eléyìí, tó bá jẹ́ pé mo rí pé mo wá ní mo fẹ́ torí ẹnìkan mo ṣe ṣe, Ọlọ́run ó mọ ẹjọ́ tó máa dá fún mi. Òyìnbó yìí tó ṣe kínní fún mi, ó ló ní jewelry, ó nínú gbà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́ ni mo ti rí ibi ọ̀dọ̀ òyìnbó yẹn kọ́ ni mo ti rí set. Tó bá jọ́dọ̀ òyìnbó yẹn kọ́ ni mo ti mú, Ọlọ́run kí n má jèrè gbogbo ohun tí mo fàyè mi ṣe. Ọ̀dọ̀ òyìnbó yẹn mo ti rí sign design. Ah, mo ní jí kíní yìí o. Ah, mo nílẹ̀ ẹ̀dẹ̀ wa kíní kan bí bá máa rà kó, ó lóun ò ní. Nígbà tí mo tún lọ, ó lóun ò ní. Nígbà òde ó dẹ̀ dó, àfi tí n bá máa ṣe. Mo dẹ̀ ní no problem, kó ṣe fún mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe, bó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ jewelry ṣe rí, tó bá yẹ bẹ́ẹ̀ kọ́ ni, Ọlọ́run mẹ̀sán tó máa san fún mi o, ó mọ ìyà tó máa fi jẹ mí o. Ṣùgbọ́n tó bá jẹ́ kọ́dọ̀ òyìnbó yìí ni mo ti rí jewelry, ah, Ọlọ́run kí n máa kọ́lé mọ́lé, kí n máa tó máa dìjà ìbáyìí ọdún tó ń bọ̀, ọ̀tá mi kó rí mi kó bú sẹ́kún. Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ ìsinmi ayé mi, ẹ jẹ́ ìsinmi ayé mi. Tí n bá dé ṣẹ́nà kan tí n bá rí ni máa rà. Ẹ má gbé wèrè wá bí bẹ́ẹ̀ gbé wèrè dèbí, máa bá yín pò, máa tajà mi, kò sẹ́ni máa dá mi dúró níbí níbí onítọjà yẹn máa dúró. Bẹ́ẹ̀ tí ń sọ, èmi náà máa sọ tèmi bó ṣe rí rèé. Ọjà mi lèmi ń ta ọjà tèmi, èmi mò ń ta ọjà mi, mi ò rí èèyàn tajà jẹ́jẹ́ mi. N bá dé, tó bá ti débi tó rọ́jà wá ra nǹkan tó fine náà. Ṣé kí n wá lọ kí n dọ́hùn kí n má máa ṣe sọ̀gẹ́sọ̀gẹ́ ní Brazilian jewelry tí mò ń ta dí ọlá? Mi ò ra Brazilian jewelry lọ́wọ́ ẹni méjì, ẹnìkan ni. Kẹ́yìn èèyàn má bàa mi fẹ́ yín mọ́ náà ni mi ò ṣe gbẹ́ nìyẹn síta. Èèyàn kan ni mo ra Brazilian jewelry lọ́wọ́ ẹ̀. Mo ṣẹ̀fẹ̀ lọ sí Brazil, ẹni yẹn dẹ̀ dúró pé kí n má worry, òun máa fún mi ní price tó jẹ́ pé àtìgbà yẹn mo dẹ̀ ń ta nǹkan mi. Mo ṣe máa múra àti lọ Brazil. Ẹni tó bá máa wá wọlé kó yá wọ, èmi máa lọ Brazil yìí o. Ẹni bá máa ti wọlé ní ìsìnkú ètè wọlé o. Kí ló dé? Máa lọ máa ṣe, kò sí tí èèyàn máa ṣe fẹ́ nìkan. Kálukú ta tiẹ̀ náà. Tó bá ti ní customer ẹ̀, tajà ẹ̀, má fẹ́ anybody tajà. Kí ló dé? Tá a bá dé Èkó, báàgì tí gbogbo èèyàn pariwo, báàgì tí gbogbo èèyàn pariwo, èmi lọ́jà Èkó ní Nàìjíríà, ìyàwó tó ti ta ọjà yẹn wọ́n pọ̀ rẹpẹtẹ. Èmi ni mo kàn sí ẹ. Nígbà tí n bá jókòó, tí n bá ti níbẹ̀ bá máa ra nǹkan ọ̀dọ̀ ẹnìkan ló lè yóò gba yẹn. Mo ń ṣe dáadáa torí mo ti ẹnìkan lẹ ẹgbẹ́ ẹjọ́ máa ra nǹkan, ẹnìyẹn kan ló ta nǹkan. Ìgbà yẹn, I'm a good mother, mi ò bọjà jáàbì. Ní ìsìn mo wá di ìyà burúkú, ẹ̀yà burúkú náà ni. So kí n má tajà tèmi, orí yín dàlú. Ta ló máa sá fún yín bíbà? Ta ló máa sá fún yín? Ẹjọ́ lè yàn bóògùn rò.
Ẹ lọ sọ anywhere.